Ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ bẹ́ẹ̀ ni.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu.
Bẹ́ẹ̀ni.
Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀n kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ó ń Gbóná Fẹlifẹli lórí ìkànnì Kaftan TV Yorùbá. Lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli láti máa ń ṣe àyẹ̀wò fún àwọn ọ̀rọ̀ pàtàkì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tá a máa ṣe àyẹ̀wò fún lónìí ni ọ̀rọ̀ ìpadà sẹ́yìn ọrọ̀ ajé tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ mi ni Ọlátúbọ̀sún Adéníyì. Àmọ́ kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré dé ojú ọjà. À ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ń Gbóná Fẹlifẹli lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àwọn àlejò mi dẹ̀ ti wà lórí ìkàlẹ̀ pẹ̀lú mi. Àwọn ni Comrade Oshin Michael tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba àti arábìnrin Rachel Robert tí ó jẹ́ oníròyìn. Ẹ káàbọ̀, ẹ̀yin àlejò mi.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun.
Àmọ́ kí a tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ wa, ẹ bá wa kí àwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, a kí yín pé ẹ kú dédé àsìkò yìí o. A sì lérò wípé ẹ ó gbádùn ètò yìí.
Tọ́, ẹ̀yin ará ilé, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun gan, ẹ̀yin àlejò mi. Ọ̀rọ̀ tí a máa ṣe àyẹ̀wò fún lónìí ni ọ̀rọ̀ bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, fọ́nrán kan jáde wípé Nàìjíríà tí ó ń rí nǹkan tí àwọn òyìnbó mọ̀ sí recession, ìpadà sẹ́yìn ọrọ̀ ajé. Tá bá dẹ̀ wo orílẹ̀-èdè Nàìjíríà dáadáa ní ẹ̀rín àwọn orílẹ̀-èdè àwọn adúláwọ̀, ọrọ̀ ajé Nàìjíríà jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀ wọn tó máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àwa ní ìsìn tá dẹ̀ ń rí ìpadà sẹ́yìn ọrọ̀ ajé. Kí ni ó túmọ̀ sí gangan fún wa?
Ẹ ṣé, olóòtú. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ní ìpadà sẹ́yìn nípa ti ètò ọrọ̀ ajé ní àárí yìí. A ti rí bí ẹ̀ẹ̀mejì, pàápàá jùlọ nígbà tí olórí orílẹ̀-èdè wa ní tí ó jẹ́ ààrẹ Buhari, Nígbà tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè, nígbà tí wọ́n jẹ́ ọmọ ogun gbà náà, a rí ìpadà sẹ́yìn ètò ọrọ̀ ajé.
Buhari.
Tá bá tún ní ká tún wò ó nígbà tí ní ọdún 2016, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà náà ó tún padà sẹ́yìn náà. Ní báyìí náà, ó ti tún bẹ̀rẹ̀ sí ní da gẹ́gẹ́, ó ti padà sẹ́yìn gẹ́gẹ́ bí àfilédè kan tí a rí. Ṣùgbọ́n ohun tí ó ṣẹlẹ̀ ni pé èyí kò dára fún orílẹ̀-èdè Nàìjíríà rárá. Ó sì gbà kí ìjọba kí wọ́n pa kétí mọ́ra, kí wọ́n sì mú àwọn ọ̀nà àtọ̀ láti rí i pé wọ́n mú ètò ọrọ̀ ajé yẹn kó padà bọ̀ sípò.
Kó padà lọ síwájú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan, ọ̀gbẹ́ni Michael. Arábìnrin Rachel, tá a bá wo ìjọba òde òní nísìnyí, bí ọdún tó pọ̀ sẹ́yìn báyìí, ìgbà tí wọ́n ṣe ìjọba tiwọn náà, Nàìjíríà rí ìpadà sẹ́yìn. Ní ọdún 20, nígbà tí wọ́n ṣẹ̀ wọ gun orí oyè, Nàìjíríà rí ìpadà sẹ́yìn. Ìpadà sẹ́yìn tí Nàìjíríà dẹ̀ ń rí nísìnyí, ó jẹ́ ẹlẹ́kejì ní Ìjọba wọn yìí.
ìjọba wọn.
Kí ni ẹ rí sí? Ṣé a sọ pé wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe ni, àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé rí ọ̀rọ̀ ìpadà sẹ́yìn ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kì í ṣe ohun tó yẹ kó yà wá lẹ́nu, pàápàá jùlọ àwa ará ìlú. Tẹ́ bá rántí nígbà tí Goodluck Jonathan tó wà lórí oyè, arábìnrin Ngozi Okonjo-Iweala, èyí tó jẹ́ mínísítà fún ọrọ̀ ajé orílẹ̀-èdè àti ìṣúná owó, ó sọ nígbà yẹn pé ọrọ̀ ajé yìí o, ó máa padà sẹ́yìn o. Òun sọ, ààrẹ fúnra rẹ̀ sọ.
Ó sọ.
Arákùnrin kan tí a mọ̀ sí Henry Boyo tó ti di olóògbé, tó jẹ́ gbajúgbajà nínú nǹkan tá à ń pè ní economics, ìyẹn ní ọ̀rọ̀ ọrọ̀ ajé, òun náà sọ, ó ní bí orílẹ̀-èdè yìí ṣe ń lọ, pé bá a ṣe ń ṣe ọrọ̀ ajé wa yìí, yóò ṣe kí ni, yóò padà sẹ́yìn.
Ọrọ̀ ajé.
Torí náà èmi ò tiẹ̀ kọ́kọ́ lérò lákọ̀ọ́kọ́ náà pé ó yẹ kó yà wá lẹ́nu gẹ́gẹ́ bí ará ìlú, nítorí lákòókò yìí àwọn kan ti jókòó, Ó láwọn kan tá à ń sanwó fún, tá à ń fi owó ará ìlú, tá à ń fi owó wa báyìí tá a fi ń sanwó fún wọn pé ẹ̀yin yìí o, iṣẹ́ tí ní kẹ́ máa bójútó bí ọrọ̀ ajé yìí ṣe ń lọ. Ó yẹ kẹ́ ẹ lè rí ibi tó ń lọ, ibi tó ti ń bọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀. Kì í ṣe pé ọrọ̀ ajé ò kàn ní déédéé jí láàárọ̀ ọjọ́ kan á sọ pé òun fẹ́ padà sẹ́yìn. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ó máa ń ṣẹlẹ̀, ó máa ti àpẹẹrẹ tí máa wà. Ó dàbí ìgbà tí mọ́tò bá fẹ́ bàjẹ́ ni. Ẹ bá gbọ́ pé timing belt mọ́tò já àbí fan belt já, mọ́tò yẹn á ti fún yín ní àmì, á ti fún yín lápẹẹrẹ. Ó lè jẹ́ pé ọwọ́ ẹ̀ máa dédé le àbí kó má tiẹ̀ rìn mọ́. Á ti máa fún yín lápẹẹrẹ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, nǹkan báyìí, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Kẹ́ tó mọ̀, á kọ̀ dákẹ́ ni. Mọ́tò ò ní dédé dákẹ́. Bọ́rọ̀ ọrọ̀ ajé bẹ́ẹ̀ ló ṣe rí gẹ́lẹ́. So kò ń ṣe pé bóyá ó kàn déédé ṣẹlẹ̀ láàárọ̀ kùtùkùtù kan pé ọrọ̀ ajé wa ó padà sẹ́yìn. Rárá, àwọn kan wà ní orílẹ̀-èdè yìí tó yẹ kó máa bójútó ètò ìṣúná owó yẹn, tó yẹ kó máa bójútó ọrọ̀ ajé yẹn, ibi tó ń lọ. Kí la ní stock exchange fún? Kí la ní economy fún? Kí la ní minister of economy fún? Kí la ní minister of finance fún? Èèyàn ṣáà la yàn síbẹ̀, àbí kí ni iṣẹ́ wọn?
Àwọn iṣẹ́ tá a dẹ̀ yàn.
So kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ bí nǹkan tó máa yà wá lẹ́nu lójijì pé ọrọ̀ ajé. Ó yẹ kí wọ́n ti rí i pé ah, ibi tá à ń tọ̀ yìí o, igbó ni, kì í ṣọ̀nà, ibi báyìí la máa já sí. Kọ́n dẹ̀ ti wá nǹkan ṣe sí i láti kábùjá ẹ̀.
Ẹ ṣeun gan, arábìnrin Rachel. Àlejò wa, nígbà tí arábìnrin Rachel tí wọ́n ń sọ̀rọ̀ nísìn, wọ́n ní kí ìpadà sẹ́yìn ọrọ̀ ajé kó tó ṣẹlẹ̀, àwọn èèyàn wọ́n ti rí i pé ó máa ṣẹlẹ̀. Wọ́n ti ń sọ pé arábìnrin Okonjo Iweala tó jẹ́ mínísítà ọrọ̀ ajé Nàìjíríà tẹ́lẹ̀, ó ti sọ pé kí wọ́n mójútó. Tí àwọn èèyàn tó máa ti sọ pé ok, nǹkan ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, tí àwọn ìjọba tó ń dẹ̀ wà tó sì ṣẹlẹ̀, ṣé a lè sọ wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ kó ṣẹlẹ̀ ni, àbí ó ní nǹkan tí wọ́n tó yẹ kí wọ́n ṣe tí wọ́n ṣe?
Ẹ ṣeun olótú. Ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, ìjọba ní tiẹ̀. A dẹ̀ tún rí àwọn nǹkan tó yẹ kó tún ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ju agbára ìjọba lọ. Ní àkọ́kọ́, ohun tí mo fi sọ pé ìjọba ní tiẹ̀ ni pé ìjọba wọn ò ní ìṣírasí tó múnádóko, ní pàápàá jùlọ lórí àwọn ètò tó yẹ kán gbé kalẹ̀. Lóòótọ́ ni ìjọba wa ti máa ń fọn rere lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ká má jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé ó máa ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, kí àwa náà bí a ṣe ń rà láti òkè òkun, káwa náà ká máa tà sókè òkun.
jẹun, Sókè òkun.
Ṣùgbọ́n kí ni ọ̀nà àátọ̀ àti kí ni ohun tí ó dàbí ẹ̀rí máa jẹ́ mi rìṣó tó jẹ́ pé àwọn ìjọba ti fi léde tá a ti rí, tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, káwa náà ká tá à ń kó, ká máa kó lọ òkè òkun, kó lè máa jẹ́ kí ọrọ̀ ajé tiwa kó máa rú gọ́gọ́ sí i? A rí pé ìjọba wọn ò ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe lórí àwọn nǹkan wọ̀nyí. Tán bá wọ́n kàn ń sọ ọ́ ni, kò sí nǹkan tá a rí tá a lè sọ pé lóòótọ́ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwọn aráàlú náà tún ní tiwa níbẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ohun tó yẹ pé à ń parí, à ń ṣe àṣeparí iṣẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni ò kì í fẹ́ ra irú àwọn ọjà bẹ́ẹ̀. Wọ́n á ní ìfẹ́ àti máa ra àwọn ọjà àtọ̀húnrìnwá, àwọn ọjà òkè òkun. Inú kan ibi tá a máa ń náwó sí rè, bá a ṣe ń fi owó tiwa tá a fi ń ra ọjà òkè òkun yìí, ohun tó túmọ̀ sí ni pé à ń jẹ́ kí ọrọ̀ ajé tiwọn lókè lọ́hùn kó máa rú gọ́gọ́ sí, kí tiwa kó máa lọ sílẹ̀. Ó jẹ́ ohun kan tí mo rí pé ó ṣẹlẹ̀. Èyí tó tún wá dàbí ẹni pé ó kọjá agbára ìjọba, òun náà ni ohun tó ṣẹlẹ̀ tó jẹ́ ti ìṣẹ̀dá, tó jẹ́ táwọn olóyìnbó ń pè ní nature. Ẹ mọ̀, ṣáájú kó tó di pé Nàìjíríà padà sí, ó ní ìpadà sẹ́yìn lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ní àrùn kan tí à ń pè ní àrùn kòrónà tó gbajúgbajà tó wá. Àrùn yìí ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá fún wa, kì í ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ṣùgbọ́n gbogbo orílẹ̀-èdè àgbáyé, fún gbogbo orílẹ̀-èdè àgbáyé. A ní ká tiẹ̀ ká tibi ìṣáná kíyèsí ògùn. Àwọn tí wọ́n tiẹ̀ tán nífọ̀n tán lè kán láàrin àwọn orílẹ̀-èdè gan, bí irú àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́hùn, a rí bí ètò bí kòkòrò kòrónà yìí bó ṣe ní ipa tí kò dára lórí ọrọ̀ ajé tiwọn náà. Èyí tó kọjá agbára ìjọba nìyẹn. Ṣùgbọ́n ká gbé ká tún sọ pé ìjọba náà kò tètè ní ìṣera sí, nítorí mo rò pé ó yẹ ká ti ti gbogbo àwọn ìloro wa Ní ìgbà tí kòkòrò náà ń bẹ̀rẹ̀, tí àwọn èèyàn ti ń fọn rere lágbàáyé pé àkòkòrò yìí o, ó ń ṣe nǹkan báyìí o, ó ń ṣe nǹkan báyìí, ó yẹ kí àwọn ìjọba kan ti fọn rere, kan ti ti gbogbo ẹnu ìloro wa, kó jẹ́ pé irú kòkòrò wọ̀nyí kò ní ráyè àti wọlé. Ẹni tó bá wà lọ́hùn, ẹni tó bá wà ní tí kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, ibi tó bá wà kó jókòó síbẹ̀, kó gbà tọ́jú ńbẹ̀. Àwa tá a wà ń bí, ká jókòó síbi, ká má rìnrìn àjò. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó ṣe ní láàánú, olóòtú, wípé ní gbogbo ìgbà tí àwọn orílẹ̀-èdè àgbáyé tó ń fọn rere pé àìsàn yìí yóò dá o, ká ní kíyèsára, ká ṣe gbá, ká ṣàwo o, ìgbà yìí gan ni àwọn olórí wa tí wọ́n ń fò fẹ̀rẹ̀ tán lọ òkè òkun. Ẹ jẹ́ ká wo ìkan lára àwọn tí ó ń bá ààrẹ ṣiṣẹ́, bàbá Abba Kyari tó ṣolóògbé nígbà náà. Ẹ rí ní àkókò rògbòdìyàn kòró ló tún tẹ bàálù létí tó tún lọ ìlú Germany. Kí ló lọ ṣe ń bẹ̀? Ṣé ohun tó fẹ́ ṣe yẹn, a lè gbogbo ìpàdé tá à ń ṣe ń sìn, tá à ń ṣe lórí ẹ̀rọ ayélukára, a lè ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe náà gbà náà. Ṣùgbọ́n torí pé wọn ò ní ìkíyè, wọn ò ní ìṣera sí ni, torí pé ìjọba ò ní ìṣera sí. Tábánikà tún wò yẹn, kété tí kòró kúrò ńlẹ̀ náà la tún rí ọ̀rọ̀ rògbòdìyàn ìfẹ̀múhàn tí a pè ní EndSARS, tí gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn aráàlú, tí wọ́n ń tẹ ẹ̀tọ́ àwọn aráàlú lójú. Fún ìgbà yìí, àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè jẹ́ ká mọ̀ wípé ohun tí Nàìjíríà pàdánù ní ìgbà náà kì í ṣe owó kékeré rárá. Ó jí àwọn nǹkan tó jẹ́ pé ó ṣokùnfà tá a fi ní ìpadà sẹ́yìn lórí ọrọ̀ ajé. Ìjọba ní tiẹ̀, ìṣẹ̀dá náà dá sí, àwa ọmọ Nàìjíríà náà, àwa náà ní tiwa ń bẹ̀. So gbogbo wa lájọ ní ohun tá a ṣe tí ọrọ̀ ajé wa fi rí báyìí, olótùú.
Ẹ ṣeun gan. Arábìnrin Rachel, tá a bá wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, a máa rí i pé gbèsè tí Nàìjíríà jẹ sí àwọn ìjọba àgbáyé tó kù, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó gara gan. Ìsìn a dẹ̀ tún sọ̀rọ̀ nípa ìpadà sẹ́yìn ọrọ̀ ajé. Báwo la ṣe lè mú méjèèjì mọ́ra?
Àkọ́kọ́ ná, kí ló máa ń fa ìpadà sẹ́yìn ọrọ̀ ajé? Kì í ṣe gbèsè nìkan. Bóyá lórílẹ̀‐èdè kan nílẹ̀ ayé yìí tí ò jẹ gbèsè, bóyá ni.
Ní ẹ mọ̀ pé ní gbogbo ìta ń sọ yìí, ọ̀rọ̀ àìríṣẹ́ ṣì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kí gbogbo nǹkan ti wọ́n ní Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀. Ní tó ń fa ìpadà sẹ́yìn ọrọ̀ ajé, òun ni àìlè gbé ọrọ̀ ajé wa sókè fúnra wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, a kì í ra nǹkan ti ara wa, a máa gbà láti orílẹ̀-èdè míì wá ni, àbí kán bá wa kó wá láti orílẹ̀-èdè míì.
Orílẹ̀-èdè míì.
Ní oṣù tó kọjá àbí oṣù yìí, àwọn tó ń ṣe statistics, wọ́n ní pé bíi 30% ohun ọ̀gbìn, nǹkan ọ̀gbìn èyí tá à ń jẹ lórílẹ̀-èdè tó jẹ́ ti irúgbìn, tó jẹ́ bíi agriculture, òun ni Nàìjíríà ń ṣe. Ó dẹ̀ jẹ́ pé ìyókù a máa ń kó wọlé láti orílẹ̀-èdè míì ni.
A máa ń kó wọlé.
Yàtọ̀ sí yẹn, wọ́n tún ní ohun ọ̀gbìn yìí o, ó powó wọlé fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ju epo tá à ń pariwo lọ́wọ́lọ́wọ́. So àwọn aṣáájú wa, àwọn olórí wa, wọ́n ti fi ojú sí, wọ́n fi ẹ̀tẹ́lẹ̀, wọ́n pa làpálàpá. Ìdí ni pé epo, epo, ariwo epo ní ṣáá, ariwo epo ní ṣáá. Epo ọ̀hún gan tàdé ń sọ yìí, kì í ṣe pé bóyá à ń ṣe lọ́nà tó dáa jù. Ọ̀nà tá à ń gbà ṣe kò ń ṣòun ló dáa jù, kò ṣe pé kò ń ṣòun ló dáa jù, kò bọ́ sí rárá rárá, nítorí pé tá bá fẹ́ ṣe epo lórílẹ̀‐èdè, wọ́n bá ti wà á tán, iṣẹ́ tiwa nìkan ni pé ká wà á. Tá bá wà á tán, à á gbé lọ sílùú mi, à fi owó gọbọi, à fi kó lọ sórílẹ̀‐èdè míì. Wọ́n bá kó dórílẹ̀‐èdè ọ̀hún tán, wọ́n á tún ṣe wá, àtúwá fowó wa rà á padà lọ́wọ́ wọn. Ṣé ṣó nítumọ̀? Kò nítumọ̀, nítorí n tá a lè ṣe lórílẹ̀‐èdè wa fúnra wa ni. Orílẹ̀‐èdè yìí jẹ́ orílẹ̀‐èdè tó yẹ pé wọ́n ní, a ní owó, a ní ọrọ̀. Ìgbà tí ààrẹ Goodluck Jonathan wà lórí oyè, ó ní àkókò kan, I think that should be sometime 2015 or 2014 rather, tó jẹ́ pé fún gbogbo ọdún yẹn, ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, òun ló tóbi jù ní gbogbo Áfíríkà.
Ní gbogbo orílẹ̀-èdè adúláwọ̀.
Adúláwọ̀, bẹ́ẹ̀ ni, òun ló tóbi jù, tó tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ tún fún ààrẹ wa ìgbà yẹn ní àmì ẹ̀yẹ pé à ó ṣe dáadáa, pé ọrọ̀ ajé yẹn ṣe ló ń ṣe kíni, ṣe ló ń tóbi sí. And gbogbo ìgbà yẹn, orílẹ̀-èdè South Africa, àwọn ni wọ́n gba ipò yẹn, tó yẹ pé fún bí ọdún púpọ̀ ló ti jẹ́ àwọn ló ní ọrọ̀ ajé tó tóbi jù.
Ìgbà tí Jonathan dé yẹn ló ṣe wá òkè àkílà lè ṣe tí ọrọ̀ ajé yìí tó máa fi ṣe rí. Tá a bá ti máa ra nǹkan lọ́wọ́ ara wa, tá a máa jẹ ohun tí ìjọba wa ń sìn, wọ́n ní òkè ká máa jẹ ráìsì Nàìjíríà. Ìgbà tó ó ṣe ń sìn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ráìsì Nàìjíríà ó fẹ́ wọ́n ju eléyìí tó ń kó wá láti ìta. Kí ló dé? Kí nìdí? Àwọn kùdìẹ̀kudiẹ tó yẹ kí ìjọba wa kán fojú sí, wọn ò fojú sí. Àwọn àgbẹ̀ yìí, wọ́n fún wọn ní ajílẹ̀ àti àwọn ohun èlò tán máa lò láti fi ìgbà tán kó fún wọn tán, ṣe làwọn àgbẹ̀ tún wá kígbe síta o, ká gbà wọn o, ó ti wọ́n jù o, ó ti ṣe gbá kan o. Nígbà tí ìjọba bá fẹ́ fún àwọn àgbẹ̀ ní nǹkan tó máa fi jẹ́ kí ọrọ̀ ajé kó lọ síwájú, tẹ́ wá tún kó fún wọn tán tó tún wá wọ́n jù. Tẹ́ bá lọ sí orílẹ̀-èdè Thailand, ọ̀pọ̀lọpọ̀ nu rice tá à ń jẹ tá à ń pè ní tòkè òkun yẹn, Thailand ló ti ń wá. Lórílẹ̀-èdè Thailand, ìjọba wọn kí ló máa ń ṣe? Wọ́n á fún wọn ní ilẹ̀. Wọ́n ti láwọn ilẹ̀ tó jẹ́ ìjọba lónìí, wọ́n á fún wọn nílẹ̀, wọ́n á fún wọn ní nǹkan tó máa fi gbìn, àwọn irinṣẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ yẹn kó yá, àwọn ẹ̀rọ tó máa lò tó máa jẹ́ kí iṣẹ́ yá, wọ́n á kó fún wọn. Tó bá ti kó fún wọn, àwọn ọmọ ìlú yẹn, iṣẹ́ tí wọ́n ní láti ṣe iṣẹ́ àgbẹ̀ yẹn, wọ́n á gbin ráìsì yẹn, wọ́n á dẹ̀ kéré ẹ̀. Nígbà tí wọ́n bá kó èrè ẹ̀ dé tán, ìjọba wá rà á lọ́wọ́ wọn. Kò mọ̀ pé torí pé ìjọba ló fún wọn ní ẹ̀rọ tàbí ló fún wọn nílẹ̀ tàbí ajílẹ̀, ìjọba tún sì máa rà á lọ́wọ́ wọn. Ó ní tíjọba máa fi fún wọn. Òkè ìgbà tá a ra ráìsì yìí lọ́wọ́ yín o, iye báyìí ni o, $1,000 ni. Ìgbà tá a rà á tán, owó ilẹ̀, owó gbá kan tá a yọ tán, èrè tiẹ̀ òun lélẹ̀, èrè tìjọba òun rèé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn olóyìnbó wa ní ó wà sustainable. Ìyẹn ni pé ó ṣe fẹ̀yìntì, ó ṣe gbẹ́kẹ̀lé, ó máa dúró fún ìgbà tó máa pẹ́. Ẹ wo àtìgbà tí Thailand ti ń ṣe ráìsì jáde steady, ọrọ̀ ajé wọn kò tí ì ṣe pé òun ló tóbi jù ní orílẹ̀-èdè àgbáyé, ṣùgbọ́n a lè sọ pé orílẹ̀-èdè tí ìyà ń jẹ ni wọ́n jẹ́. So ìjọba wa, wọn ò tí ì fi ojú sí ohun tó yẹ kí wọ́n fi ojú sí.
Ẹ ṣeun gan, arábìnrin Rachel. Mo sì ní àwọn ìbéèrè kan fún yín, àmọ́ kí a tó tẹ̀síwájú, a fẹ́ sáré dé ojú ọjà. Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ń gbádùn ètò Ń Gbóná Fẹlifẹli bó ṣe ń lọ, àmọ́ kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré dé ojú ọjà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ó ń Gbóná Fẹlifẹli lórí ìkànnì Kaftan TV Yorùbá. Kí a tó lọ sí ojú ọjà, ọ̀rọ̀ ìpadà sẹ́yìn ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun là ń ṣe àyẹ̀wò fún. Àwọn àlejò mi dẹ̀ ṣì wà lórí ìkàlẹ̀ pẹ̀lú mi, arábìnrin Rachel àti Comrade Michael. Kí a tó lọ sí ojú ọjà, arábìnrin Rachel ó ń sọ̀rọ̀ kan, ó ní a kì í fẹ́ máa ra nǹkan tí àwa bá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tiwa, and orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé a máa ń ra nǹkan lókè òkun, àmọ́ a kì í ta nǹkan kan sí òkè òkun. Ṣé ẹ lérò wípé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí báyìí, ẹ lérò wípé àti ọ̀dọ̀ ìjọba gangan ló ti wọ́ wá?
Ẹ ṣé olótùú. Àwọn Yorùbá pa òwe kan, wọ́n ní o bá àgbà mẹ́ta lọ́jà, oníkan ya ẹ lọ́gbọ́n. Ṣé o mọ̀ bóyá àgọ̀ làwọn náà ṣe débi tán dé yẹn ni? Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ kọ́kọ́ pe àró àti ọ̀dọ̀fin inú wa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà àti gẹ́gẹ́ bí ìjọba wa. Lákọ̀ọ́kọ́, tá a bá ní ká máa wo àwọn kan tí à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, a lè fi bó ṣe lókun tàbí bó ṣe lọ́ọ̀rìn tó bí àwọn kan tí wọ́n ń ṣe lókè òkun yẹn, ṣùgbọ́n kì í ṣe ibi tí àwọn eléyìí tán ṣe lókè òkun yẹn, kì í ṣe bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Olóòtú, ẹ jẹ́ ká wo orílẹ̀-èdè China. Mo rántí nígbà kan lórílẹ̀-èdè yìí, tẹ́ bá ti ra fóònù àmì ẹ̀rọ ìléwọ́, ó máa ń pariwo ni, àmọ́ sọ pé fóònù China rèé o, fóònù ṣinkó rèé o, fóònù ṣinkó rèé, bọ́n ṣe máa ń pariwo nìyẹn. Ṣùgbọ́n lónìí, nígbà tí tá bá wo àyípadà tó ti dé bá ẹ̀rọ ìléwọ́ tó ń ṣe ń sìn, ó ti yàtọ̀ sí eléyìí tó ń ṣe ń gbà yẹn.
Ó ti yàtọ̀ gan.
Ó ti yàtọ̀. So torí pé tá a bá ṣe nǹkan lénìí, ká má rò pé bóyá pé nǹkan tá a bá máa ṣe lénìí yẹn ó máa lọ́rìn tó nǹkan tí àwọn eléyìí tá à ń rà lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó máa lọ́rìn tó. A gbọ́dọ̀ kọ́ níyẹn lọ́kàn wa, kò lè lọ́rìn tó, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ pé tiwantiwa tàkísà ń ta àtàn, àwa la lélẹ́yìí.
Nǹkan wa ó yàtọ̀ sí nǹkan mi. Eléyìí tó jẹ́ ti wa lórílẹ̀‐èdè ni pé àìrà bóyá ó dá o, bóyá kò dá o, ká máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rà á ná. Ìgbà tá a bá tẹ̀síwájú àti bẹ̀rẹ̀ sí ní rà á ni ó máa tún wá dàbí ẹni pé àwọn yẹn, àwọn tó ń ṣe, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú àti máa tún nǹkan wọn ṣe dáadáa, tá tún máa dára, tá a fi lè wá figagbága pẹ̀lú ti àwọn tòkè òkun wọn yẹn. Ṣùgbọ́n jẹ́ tó wá rí nǹkan tí mo tún rí, olótùú, lórí àwa ọmọ Nàìjíríà, ẹ ká wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìrẹsì tí àwọn arábìnrin wa tí wọ́n fọwọ́ tán fẹnu bà lẹ́ẹ̀kan yẹn. Nígbà tí ìjọba Buhari sọ pé kí wọ́n ti gbogbo ẹnu ìloro wa, kí wọ́n kó oúnjẹ wọlé láti òkè òkun mọ́, ní pàápàá jùlọ ìrẹsì. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìrẹsì tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, olóòtú, fún bíi oṣù bíi 4, ìrẹsì orílẹ̀-èdè Nàìjíríà ni mò ń jẹ, torí ń gbà yẹn rí pé ó dára. Tó bá tiẹ̀ mọ́ lókúta, òkúta díẹ̀ lẹ mọ́ rí ń bẹ̀. Ṣùgbọ́n ní kété tẹ̀wọ̀n yẹn ti mọ̀ pé wọ́n ti ń rà á, ó tún wá burú ju ìgbà tí tẹ́ bá lọ rà á lọ́jà, ó ti tún wá burú ju ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ńgbà yẹn lọ. Èyí tó yẹ kí wọ́n máa sàn lára ìyá àjẹ́ wa, gbogbo ọmọ la tún fi ń bí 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 nǹkan mí kalẹ̀. So àwa ọmọ Nàìjíríà náà, nǹkan tá a bá ti ń ṣe, ká máa rí dájú wípé à ń jẹ́ kó máa dára sí ni, kó má máa lọ ẹ̀yìn. Mo tún rí ìjọba báwí gẹ́gẹ́ bí nǹkan tán sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní owó tí wọ́n ń ta ìrẹsì ń sìn, tó ìrẹsì tá ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, ó gbé pẹ́ẹ́lí, ó fẹ́ gbé pẹ́ẹ́lí ju èyí tí wọ́n ń ṣe láti òkè òkun lọ. Ṣe rí ní ìgbà rògbòdìyàn EndSARS yẹn, olótú, ó tú àṣírí àwọn nǹkan kan. Lóòótọ́ ni a rí àwọn ìjọba, a rí àwọn àkójọpọ̀ àwọn ènìyàn kan tí kì í ṣe tìjọba tí wọ́n fẹ́ kí ìjọba lọ́wọ́ lórí bí àwọn ènìyàn yóò ṣe rí oúnjẹ jẹ nígbà rògbòdìyàn kónílé ó gbélé yẹn. Tàbí àwọn èèyàn, wọ́n ní káwọn èèyàn jókòó sílé nígbà kòró. Ṣùgbọ́n ohun tí wọ́n wá ṣe ni pé àwọn tí wọ́n ń ta ìrẹsì kan jẹ́ pé wọ́n nílé iṣẹ́ ìrẹsì yẹn, àwọn náà fún ní iṣẹ́ àkànṣe pé ẹ máa kó ìrẹsì fún wa, ẹ máa. Nígbà tí wọ́n ń ṣe yẹn, ìrẹsì ò dé ọjà mọ́.
Ó wá wọ́n.
Ó wá wọ́n. Ohun tó yẹ kán ṣe kò nílò kán máa sọ pé wọ́n fẹ́ fún ènìyàn ní ìrẹsì. Tó bá wà lọ́wọ́ mi, mo mọ̀ pé tóbi bá ń pa mí, mo mọ̀ pé màá ṣe kí ni o, màá ra ìrẹsì.
Màá ra ìrẹsì.
Ẹ fún gbogbo ọmọ Nàìjíríà lówó. Tẹ́ ẹ bá fún wọn lówó, oúnjẹ á máa lọ ọjà, wọ́n á fi owó tán ní, wọ́n á fi ra ọjà yẹn.
Wọ́n á fi ra
Ṣùgbọ́n torí pé wọ́n lọ kó gbogbo ẹ̀ sí store warehouse nígbà yẹn, ibi tán kó oúnjẹ pamọ́ sí, gbogbo owó ìrẹsì ó bẹ̀rẹ̀ sí ní ó bẹ̀rẹ̀ ó bá lọ, ó fò fẹ̀rẹ̀, ó lọ sókè. Gbogbo nǹkan wọ̀nyí ni kò dáa tó. Mo ṣe sọ lẹ́ẹ̀kan pé gbogbo ibi tá a ti ń gba ìmọ̀ràn wa kò dára tó, kò dára tó rárá. Ó yẹ ká ṣe nǹkan tá a jẹ́ kí aráàlú kọ̀ọ̀kan wa ó lè balẹ̀ ní, kì í ṣe ká máa gba ìmọ̀ràn tàbí ká máa fi àwọn nǹkan sójúṣe tó jẹ́ pé ó máa mú ìnira dé bá àwọn ará ìlú. Bó ṣe rí lójú mi nìyẹn, olóòtú.
Ṣùgbọ́n èmi wò pé ará ìlú gan, àwa ará ìlú gan fúnra wa, ó yẹ kí a bá wa wí, nítorí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tó bá fẹ́ ra bàtà, aláwọn tó ń ṣe bàtà lórílẹ̀-èdè, àbí tó bá fẹ́ ra bàtà lórílẹ̀-èdè yìí sìn, tí bá ní à mo fẹ́ fún yín ní bàtà o, ọ̀gbẹ́ni Michael tàbí ọ̀gbẹ́ni Ọlátúbọ̀sún, mo fẹ́ fún yín bàtà eléyìí, Ìtàló ló ti wá, eléyìí Nàìjíríà ló ti wá, èwo lẹ máa mú? Èwo lẹ máa mú? Ẹ dáhùn ìbéèrè mi ná.
Ìbéèrè ńlá lẹ béèrè.
Èwo lẹ máa mú?
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, èyí tán ṣe ní ìlú Ìtàló yẹn náà la máa mú.
Tọ̀.
Ṣé ẹ mọ ohun tó fà á? Ẹ mọ ohun tó fà á? Wọ́n ní amúkún pẹ́rù yìí mọ̀ wọ̀ ó lókè lẹ́ ń wò ó lẹ́ wò sàlẹ̀.
Ẹ wò sàlẹ̀.
Ṣé rí ohun tí à ń sọ, olóhun tí òyìnbó ń pè ní, tí àwọn olóyìnbó ń pè ní ideology, ó ti wọ́ wá láti bẹ̀rẹ̀.
Ibi tí mò ń lọ nìyẹn. Ìrònú wa kò jókòó, kò ṣe bó ṣe yẹ kó rí. A ní ìrònú yìí, a ní èrò yìí lọ́kàn pé tó bá ti wá látọ̀hún yẹn, òun ló dáa jù. Lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, China ní ọ̀pọ̀lọpọ̀ bàtà, aago, aṣọ, kódà gan àwọn oní designer tó máa kọ Louis Vuitton, wọ́n á kọ Gucci, wọ́n á kọ kinní sí.
China.
China ń ṣe tiwọn. China ló ti ń wá.
Ẹ̀yin àlejò mi, èmi gẹ́gẹ́ bí èèyàn, mò ń gbádùn bí a ṣe ń ṣe àyẹ̀wò àwọn ọ̀rọ̀ yìí. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ti sọ, kẹ́ ẹ jẹ́ kí n kẹ́kẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ arábìnrin Rachel. Kí ni eléyìí túmọ̀ sí gangan fún orílẹ̀-èdè Nàìjíríà?
Ah, ó túmọ̀ sí pé àwa nu wàhálà gidi ni, nítorí tọ́rọ̀ ajé ò bá ti lọ, ebi ń bọ̀ nìyẹn, ebi tó máa pa wá báyìí. Ṣé bí gbogbo wa ó ṣojú wa ní 2015 àbí 2016, nígbà tí ọrọ̀ ajé yẹn kọ́kọ́ padà sẹ́yìn, ẹ mọ bí ó ṣe le tó, tí nǹkan ọ̀dẹ̀ wọ́n tó báyìí o. Dèríkà rice ṣe 400 nígbà yẹn, 250 là ń rà o. In fact, mo ti ń sunkúnlẹ̀.
Comrade Michael, Kí ni ó túmọ̀ sí gangan fún Nàìjíríà?
Ó jẹ́ ìròyìn tí kò bára dé fún orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá wá wọ̀rọ̀ kò fi ṣàdá, ó jẹ́ ohun tí ó lè já sí ìlera. Kí ìjọba tètè pakítí mọ́ra ká wá wọ̀rọ̀ kò fi ṣàdá lórí ọ̀rọ̀ náà, torí ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ kéékèèké wọn ò ní ní owó tó tó àti lè ṣe iṣẹ́ wọn mọ́. Wọ́n á dẹ̀ máa wò pé nígbà tí ò bá sówó tó tó mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn òṣìṣẹ́ tí wọ́n bá wọn ṣiṣẹ́ ní ìwé gbélé ẹ̀, à nílò iṣẹ́ rẹ̀ mọ́, tó túmọ̀ sí pé ebi ó wà ń lù. Nígbà tí àwọn ènìyàn bá dẹ̀ wà nínú ilé, àwọn olóyìnbó máa ń pa òwe kan, wọ́n ní "An hungry man is an angry man", tó túmọ̀ sí pé ebi ò kí ń wọnú kí ẹni Ọ̀rọ̀ míì wọbẹ̀.
Ọ̀rọ̀ míì wọbẹ̀.
Ẹni tẹ́bi bá sì ń palẹ̀, ó lè ṣe ohunkóhun láti rí pé Láti pé kóníkálukú máa fojú tó lé rẹ̀ dáadáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá di
Òun ló ń jẹ.
Ìwà ìbàjẹ́ dìde. Ẹ wo gba corona yìí tọ́ni ká jókòó ńlé, ìgbà tébi pa àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní jalè. Ló dọ̀rọ̀ 1 million bus, ó dọ̀rọ̀ kínní kan everywhere, ó lè igi kò kí ló dé.
Àmọ́ tá bá ní ká wo gbogbo ọ̀rọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ nísìn Nàìjíríà, à ń rí ìpadà sẹ́yìn ọrọ̀ ajé. Tá bá dẹ̀ wò dáadáa, Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé ọdún tó ti pẹ́ la ti ń sọ pé kí a ṣe nǹkan tí àwọn òyìnbó ń pè ní diversify, ká wá àwọn nǹkan míì tí a lè máa ṣe tó lè máa mówó wọlé tó lè máa mówó wọlé fún Nàìjíríà yàtọ̀ sí pé à ń wa epo, à ń ta epo.
Káwá wọ̀rọ̀ kan fi ṣàdá.
Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ lérò wípé ìjọba ọjọ́ òní wọ́n ti ṣetán láti wá nǹkan míì ṣe?
Ṣe rí, níwo tèmi, wọn ì tí ì ṣetán. Wọ́n lè ti ṣetán nínú ara wọn, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé ó lòdì, kì í ṣe ìgbésẹ̀ tó yẹ kó máa gbé lákòókò yìí ló ń gbé. Ní tí wọ́n ń gbé yẹn, ìgbésẹ̀ tí wọ́n ń gbé lójú tí wọ́n ń sìn, ó dàbí ẹni pé òun ló lè mú kí nǹkan yanjú, ṣùgbọ́n òun kọ́ ló máa mú kí nǹkan yanjú. Tẹ́ bá wò wọ́n mú ìgbà kan, wọ́n ṣe trader money tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn ní 10 10,000.
10
Àwọn Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bi yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà yìí, kí ni owó ní 10,000 lè dálẹ̀?
Ẹgbẹ̀rún mẹ́wàá. Bí a tẹ̀yìn bá fẹ́ máa kiri búrẹ́dì.
Àbí bíi pure water.
Àbí pure water.
Téèyàn bá ń kiri búrẹ́dì tàbí pure water, ṣó tó bọ́ ẹni yẹn lọ́jọ́ kan?
Níbo?
10,000 tá à ń sọ yìí, tó bá ra pátápátá ìwà ara bóyá báàgì bíi 100 àbí nǹkan, èló ló wà lórí báàgì kọ̀ọ̀kan? Bóyá ₦20 àbí 30 naira. Ìgbà tó bá máa kó èrè ẹjọ́, kò tó ra dèríkà rice. Báwo ni orí àwọn ọmọ ìlú ṣe fẹ́ tẹ̀síwájú nírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé rí owó tí wọ́n ń fún wọn yìí, lérò tèmi, wọ́n bá kó jọ, kí làwọn nǹkan tó ń fa wàhálà lórílẹ̀‐èdè? Àkọ́kọ́, epo ni. Nítorí pé tí epo bá wálẹ̀, owó mọ́tò á wálẹ̀. Tówó mọ́tò bá wálẹ̀, owó oúnjẹ á wálẹ̀.
Oúnjẹ á wálẹ̀.
Tówó oúnjẹ bá wálẹ̀, tí ẹni tó ń ṣe iṣẹ́ commercial bus nísìn tó bá mọ̀ pé èló lóúnjẹ tó ń fẹ́ jẹ, ₦100, owó mọ́tò náà, òun náà ṣe kí ni, á dín ọwọ́ ẹ̀ kù. Ẹni tó ń taṣọ, ṣebí torí oúnjẹ ni gbogbo wa ṣe ń ṣiṣẹ́, wọ́n sọ pé ẹ ṣèbí oúnjẹ yìí náà ni, òun náà wálẹ̀. Landlord tó nílé, òun náà wọ pé ṣebí torí oúnjẹ yìí náà ni. Ṣe rí, tí oúnjẹ bá ti kúrò nínú ìṣòro, gbogbo nǹkan yòókù. So àkọ́kọ́, kí ìjọba wa kọ́kọ́ wá bí ọ̀rọ̀ epo yẹn bó ṣe máa wálẹ̀, torí tí epo ò bá wálẹ̀ lórílẹ̀‐èdè, a lè máa ṣe epo. Ìjọ ààrẹ wa hàn ní ẹ owó epo Nàìjíríà pó tiẹ̀ tún wọ́n ló wálẹ̀ ju ti Saudi Arabia lọ, ṣùgbọ́n èló ni àwọn ọmọ Saudi, ẹni tó gbowó tó kéré jù, bí ìlọ́po 100 tí ẹni tó gbowó tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbà, òun ni wọ́n ń gbà ní Saudi. So kò ń ṣe ẹgbẹ́ ara wọn lọ́nà kan náà rárá rárá. So kí ìjọba wa kọ́kọ́ mú ọ̀rọ̀ epo yẹn, kọ́kọ́ mú kúrò lójú ọ̀nà. Ṣé tí epo bá wálẹ̀, ẹ wo ìgbà tó ń tepo ní ₦65, ṣé bá ṣe ń ra nǹkan rèé ni? Gbépo bá ti lè wọ́n báyìí, ẹ̀yìn ẹjẹ́ kan kódà lọ́la kan ní epo di ₦200, ẹ máa rí bí everything ṣe máa owó ẹ̀ ó máa fò sókè ni. Ṣùgbọ́n kíjọba wa, kí làwọn kan tí àwọn ìgbésẹ̀ wo ló lè gbé? Epo, kí ló fà á tépo fi wọ́n? À ní refinery. Ok, Dangote ti ń ṣe refinery. Tẹ bá wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ṣe ọ̀rọ̀ epo gidi, ẹ rí i pé ibi tí wọ́n ti ń wa epo, orílẹ̀ tí wọ́n ti ń wa epo, ibẹ̀ ni refinery máa ń wà. Ṣùgbọ́n òṣèlú àti ẹlẹ́yàmẹ̀yà kò jẹ́ arímúmí lórílẹ̀-èdè yìí. Ẹ fẹ́ gbé refinery sílẹ̀ Haúsá, bóyá torí pé torí tabátúwò lọ́nà míì náà, Láti mú kí ọ̀rọ̀ ìṣọ̀kan kó má dàbí ẹni pé ọrọ̀ ajé yẹn ó fì sí ọ̀dọ̀ àwọn kan, àwọn kan á wá dàbí ọba lórí àwọn yòókù. A dẹ̀ sọ pé à ń ṣe federalism, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ ṣe nǹkan lọ́nà tí ó máa mọ́pọlọ dání. Wọ́n ṣe tán sí, wọ́n lé pipe láti Delta, láti Niger Delta lọ sí Kano, lọ sí Kaduna. Ṣé kòkò ràn.
Arábìnrin A ṣe máa padà wá sí ọ̀rọ̀ refinery yẹn. Comrade Michael, ìgbà àjàkálẹ̀ àrùn COVID-19 nígbà tó ṣẹlẹ̀, iṣẹ́ tá a ṣe ń wa epo ní orílẹ̀-èdè Nàìjíríà ó lọlẹ̀, torí tẹ́lẹ̀ Nàìjíríà à ń wa 1.4 million barrels ní ọjọ́ kan, àmọ́ nígbà tí àrùn COVID-19 tó ṣẹlẹ̀, ó lọlẹ̀ gan. Àwọn èèyàn, àwọn orílẹ̀-èdè tá a dẹ̀ ń bá ń ṣe, tá a bá ń dòwò pọ̀ ní àgbáyé, àwọn owó tí wọ́n fi ń ra epo yìí ó lọlẹ̀. Tí àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn orílẹ̀-èdè wọ̀nyí náà wọ́n ń rí ìpadà sẹ́yìn ọrọ̀ ajé. Ṣé ìgbà wo lẹ rò bóyá Nàìjíríà lè bọ́ nínú ìpadà sẹ́yìn ọrọ̀ ajé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣé, olóòtú. Ìgbà tí òde bá dùn náà la máa ń rí gbogbo èèyàn tá máa ń ròde ẹmu, ṣùgbọ́n tóde ò bá ti dùn, oníkálukú máa ń jókòó sílé ẹ̀ náà ni. Lákọ̀ọ́kọ́, torí pé àwọn tí wọ́n ń lo epo nígbà náà, nígbà àrùn kòró yẹn, ìgbà tó oníkálukú ti kárí wọlé, tó oníkálukú ti ń jìjàdù ẹ̀mí ẹ̀, tí kò sí pé bí pé à ń ṣiṣẹ́ kan tàbí kejì, bí a ṣe ń béèrè fún lílo epo ó ti wálẹ̀. So èyí tó túmọ̀ sí pé àwọn ilé iṣẹ́ tí wọ́n ń béèrè fún ìwakùsà epo náà, àwọn náà wọ́n á dí tiwọn náà kù, tí ó dẹ̀ ṣe àkóbá fún ọ̀rọ̀ owó epo, tí ó dẹ̀ tún wá tẹ̀síwájú láti ṣe àkóbá fún orílẹ̀-èdè ètò ọrọ̀ ajé Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ní ìwòye tèmi, kò yẹ kí Nàìjíríà kó jẹ́ ẹni tí ó jẹ́ pé ọ̀rọ̀ epo yìí nìkan làáràn rí mọ́. Kò yẹ kó jẹ́ ọ̀rọ̀ epo nìkan làáràn rí mọ́. Mo máa ń sọ̀rọ̀ kan mọ́ ní epo tí a ti ẹ̀ ní ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ká sọ pé ìbùkún ni tàbí ẹ̀gún ni fún wa? Torí nígbà tí wọ́n ní tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá sì ni bàbá àtàn. Láyé ìgbà tí àwọn bàbá wa, àwọn tán ti ṣe olórí wa ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní rí epo, tí wọ́n darí, tó yẹ pé owó kòkó, owó ohun ọ̀gbìn ni wọ́n fi ń ṣe ètò ìṣèjọba ńgbà náà. A rí àwọn iṣẹ́ ńlá, iṣẹ́ àkànṣe tí wọ́n ṣe tó yẹ pé ó sì wà títí di àkókò yìí. A rí gbogbo àwọn iléèwé gíga wa ńgbà náà, iléèwé Ọbáfẹ́mi ti ìlú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ìlú Ifẹ̀, iléèwé gíga ti ìlú Ìbàdàn, a rí ilé iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ nílùú Ìbàdàn, oríṣiríṣi bẹ́ẹ̀, Cocoa House nìbàdàn, oríṣiríṣi bẹ́ẹ̀ la rí pé nǹkan tó yẹ kí wọ́n fi owó náà ṣe. Ṣùgbọ́n nígbà tí epo náà dé, owó kí la lè sọ pé àfẹ́pọ̀ yìí gan ṣe gan? Kò sí nǹkan tá a lè sọ pé àfẹ́pọ̀ òun ṣe. Ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀. Wọ́n ní orò ìdílé tá a bá ṣe fógún ọdún tí ò bá mówó wálé, tí ò dẹ̀ lérò lẹ́yìn, ẹ jẹ́ àpáàtì kábà mi ṣe. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ fún àwọn ìjọba wa kán mọ́ kàn máa sọ pé ọ̀rọ̀ epo yìí nìkan ni. Torí tá a bá sọ pé nísìnyí, tá a bá wo bí ètò ìmọ̀ ẹ̀rọ ṣe ń tẹ̀ síwájú sí, nígbà tó bá yá, gbogbo àwọn ọkọ̀ tàbí gbogbo àwọn ẹ̀rọ tí wọ́n ń lo epo, wọn ò ní lo epo mọ́ o. A ti ń sọ̀rọ̀ nípa bí àwọn ẹ̀rọ ṣe máa lo oòrùn, àwọn máa lo iná.
Electric.
Wọ́n mìíràn wọ́n ń lo. Nígbà tó bá yá ń sìn, àti tún gbọ́ bí wọ́n tún máa lo omi àbí nǹkan kan.
A ti ẹ̀ gbọ́ pé àwọn UK, wọ́n ti ẹ̀ sọ pé láti ọdún 2030 pé kò ní sí mọ́tò elépo nílùú wọn mọ́. Ibo la fẹ́ máa tepo sí?
Tepo sí? So àkókò ìlú yẹ ká ti tètè máa
Ká ti dáwọ́ ìdúró, ká ti wá nǹkan ṣe sí.
Míì ṣe sí. Kò yẹ ká dúró sórí epo nìkan.
And gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ohun ọ̀gbìn yìí, wọ́n ló mówó wọlé fún wa lórílẹ̀‐èdè yìí ju epo lọ. And ohun ọ̀gbìn tá a dẹ̀ sọ pé ó mówó wọlé, àti ṣe dé 100% o, 30% péré la ṣì ń mú wọlé.
Ṣe rí ọ̀rọ̀ ọ̀gbìn àti ọ̀rọ̀ epo yẹn, a sì máa padà sórí ọ̀rọ̀ yẹn. Àmọ́ kí a tó padà sí orí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká sáré dé ojú ọjà. Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ̀ ń gbádùn bí a ṣe ń yànnàná àwọn ọ̀rọ̀ tá à ń sọ lénìí. Àmọ́ kí a tó tẹ̀síwájú lórí ètò wa, ẹ jẹ́ ká sáré dé ojú ọjà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ń Gbóná Fẹlifẹli lórí ìkànnì Kaftan TV Yorùbá. Kí a tó lọ sí ojú ọjà, arábìnrin Rachel, ẹ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Epo àti ọ̀gbìn.
Ohun ọ̀gbìn.
Àmọ́ tí a bá ní ká wò ó dáadáa, Nàìjíríà ní a ní èlò láti wo àwọn apá ibòmíì fún ọrọ̀ ajé, àmọ́ ọ̀rọ̀ epo yìí náà ní ṣáá. Ṣé a lè sọ pé ìjọba wa látìgbà tí a ti ń wa epo ní Nàìjíríà, ṣé a lè sọ pé wọn ò ní ìfẹ́, wọn ò nífẹ̀ẹ́ kí orílẹ̀-èdè kó tẹ̀síwájú?
orílẹ̀-èdè tẹ̀síwájú? Ṣe rí, ìjọba wa, wọ́n jẹ̀bi, wọn ò dẹ̀ tún jẹ̀bi. Ní tí à ń pè ní distraction, òun ló ṣe wọ́n. Nígbà tí ọ̀rọ̀ epo tó kọ́kọ́ di pé àwọn rí epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣebí nǹkan kan ṣáà ni adìyẹ ń jẹ kágbàdo tó dáyé.
Àgbàdo Bẹ́ẹ̀ni.
Owó kòkó yìí, òun Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn bàbá yẹn ni wọ́n fi bẹ̀rẹ̀ àwọn primary school, àwọn iléèwé àkọ́bẹ̀rẹ̀ táwọn èèyàn ń lọ lọ́fẹ̀ẹ́. Owó kòkó yìí, òun ló fi ń ṣayé. Ẹ bá gbọ́ pé èèyàn lówó, wọ́n á ní- ó tẹ̀lé wọ́n tẹ̀ tún máa ń sọ wọ́n ní à olówó kòkó ni.
Títí dé ilé-ìwé gíga
Kòkó nìkan nìyẹn o. Kò tí ì sọ̀rọ̀ ẹ̀pà. Ọ̀rọ̀ ẹ̀pà yìí, ẹ jẹ́ n sáré yàbàrà díẹ̀ níbi tí ẹ̀pà. Ó ní nǹkan tá à ń pè ní groundnut pyramid ní àríwá nígbà yẹn.
Pyramid. Ní ilẹ̀ Haúsá.
Ṣe rí ìyẹn nìkan, ó máa ń mú owó wá fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé àwọn èèyàn máa ń wá láti orílẹ̀-èdè míì wá wo bí kinní yẹn bọ́n ṣe tó, èyí tá à ń pè ní tourism.
Bó ṣe ga sí.
Tourism.
Ìyẹn jẹ́ apá kan. Tí ohun ọ̀gbìn yẹn fúnra rẹ̀, ohun ọ̀gbìn lórílẹ̀-èdè yìí nìkan, ó lè mú kí ọrọ̀ ajé wa kó gòkè, nítorí pé ènìyàn a máa máa jẹun títí a máa fi kú ni. A máa máa róúnjẹ, kò síbẹ̀ yẹn fẹ́ ṣe, kò síbẹ̀ yẹn fẹ́ gbélé ayé yìí tẹ̀ ní jẹun. So a máa náwó sídìí oúnjẹ, a dẹ̀ máa náwó sídìí ohun ọ̀gbìn. Ohun ọ̀gbìn jẹ́ nǹkan kan tó jẹ́ pé kò yẹ kí ìjọba wa fi ọwọ́ rọ́ sẹ́yìn bó ti wù kí ó rí. 30% oúnjẹ tá à ń jẹ lórílẹ̀‐èdè yìí, òun là ń gbìn. Ẹ wá wò, òun dẹ̀ ló ń mówó wọlé ju epo lọ.
Epo.
Ẹ wá wò kó jẹ́ pé bíi 60% là ń gbìn, àbí ká tiẹ̀ máa gbìn 100%. A lè má lè gbìn 100% torí àwọn èso kan wà tó yẹ pé ilẹ̀ wa ò bẹ́ẹ̀ ni.
Ọrọ̀ ajé wa máa
Ṣùgbọ́n ká sọ pé à ń gbìn bíi 70%, ìyẹn ni pé ìlọ́po méjì ń tà ń rí lọ́wọ́lọ́wọ́ yìí La máa máa rí.
La máa rí. Ju bẹ́ẹ̀ gan lọ.
Jù bẹ́ẹ̀ lọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ lebi ń pa. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n rí oúnjẹ, ẹlòmíì àti ẹ̀kọ́ oúnjẹ yìí wálẹ̀, á lọ rà á nítorí pé ó ṣe kọlù, ó ṣe é rà.
Á lọ rà á. Ó ṣe
Ṣùgbọ́n tí ò bá ti ṣe é rà, olúkálùkù ẹlòmíì 101 ló ń jẹ lórílẹ̀‐èdè tó bá ti jẹ ẹlòmíì gan 010, ẹlòmíì ò tiẹ̀ ní jẹun títí lẹ máa fi ṣú.
Àwọn míì gan wọn tiẹ̀ ní kankan
Olótú, ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí oògùn. Nígbà tí àìsàn kòrónà dé wa lálejò, tí gbogbo iṣẹ́ tí à ń ṣe lórílẹ̀‐èdè àti lórílẹ̀‐èdè mìíràn tí oníkálukú dáwọ́ iṣẹ́ dúró nígbà náà, ẹ ó rí i pé àwọn iléeṣẹ́ oúnjẹ nìkan ni kò dáwọ́ iṣẹ́ dúró.
Wọn ò lè dáwọ́ dúró torí àwọn èèyàn á jẹun.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣeé mú kúrò.
Ó yẹ ká mú kíní ọlọ́kùnrin.
A dẹ̀ ní èrò dẹ̀ pọ̀ nílùú yìí. Ẹ wo orílẹ̀-èdè China, kí ló jẹ́ kí China máa pọ̀ sí? Kí ló jẹ́ kọ́rọ̀ ajé wọn máa tóbi sí? Torí pé wọ́n pọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pọ̀ ní. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè keje tó ní èrò jù ní gbogbo àgbáyé.
Tó ní èrò jù
Kí ló jẹ́ kí United States kó máa pọ̀ sí? Torí pé èrò wọn pọ̀ ní, òun ló jẹ́ kọ́rọ̀ ajé wọn máa tóbi. Ṣẹ́rí tí gbogbo èrò tó tó yẹn tó bá jẹun tán, tí gbogbo ara jẹun jẹ àárọ̀ nìkan ṣo, ẹ mọ iye tó máa mú wọlé fún ìjọba wa. Tó bá kan tọ̀sán, tajẹ tọ̀sán, tajẹ talẹ́, kó tó wá kú àti ẹ̀ tí sọ̀rọ̀ pé a fẹ́ máa tà á síta o.
Rachel, a ṣe ń padà ń bọ̀ lọ́dọ̀ yín. Comrade Michael, kí a tó lọ sí ojú ọjà, mo fẹ́ dá yín padà sí ọ̀rọ̀ kan tẹ́ sọ nígbà tẹ́ sọ pé ó nígbà kan tó jẹ́ pé kòkó àti àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni Nàìjíríà fi ń ṣe ọrọ̀ ajé. Àmọ́ tá a bá ní ká wo ìgbà yẹn sí ìsìn, a máa rí i pé ìjọba ìgbà yẹn wọ́n nífẹ̀ẹ́ ará ìlú ju, a lè sọ pé wọ́n nífẹ̀ẹ́ ará ìlú ju bí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé a lè sọ kí ni ẹ rí sí apá ibẹ̀ yẹn?
Ẹ ṣé olótùú. Ẹ ṣe rí ìjọba tí a ti ní lẹ́yìn àwọn ìjọba àwọn tí a lè pè ní àwọn tí wọ́n pinlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tán gbogbo àwọn bàbá wọn yẹn tán ti lọ tán, àwọn ìjọba tá à ń ní, ó dàbí, ẹ má bínú olótùú, mo fẹ́ sọ ọ̀rọ̀ Bíbélì kan. Ó ní nígbà tí Joshua kú, ó ní ìran kan sì dìde tí kò mọ Ọlọ́run. Ẹ ṣe rí àwọn ìjọba tá a ní lẹ́yìn àwọn bàbá wa, bàbá Awólọ́wọ̀, bàbá Azikiwe, Ahmadu Bello, gbogbo wọn pátá yẹn, àwọn ìjọba yẹn, wọ́n jẹ́ àwọn ìjọba tó pé wọn ò ná ní, wọn ò nífẹ̀ẹ́ àwọn aráàlú bí àwọn tí àkọ́kọ́ tí àwọn tí ṣáájú ṣe nífẹ̀ẹ́ aráàlú. Ṣe rí, ẹgẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní ìgbà tí wọ́n jẹ́ pé wọ́n ń fi owó ohun ọ̀gbìn Tó yẹ pé òun la fi ń ṣe ètò ọrọ̀ ajé wa, ayé dára ńgbà náà. Ṣùgbọ́n sìn tó yẹ pé a tún wá répo tó yẹ kó tún jẹ́ àníkún fún wa, ṣe ni wàhálà tún dé. Ẹ wá wo nǹkan tó tún yà mí lẹ́nu lọ́rọ̀ àwọn ìjọba wa. Ẹni ká farópalé, àfarópalé, ìjẹsẹ̀jẹsẹ̀ ń jẹ̀yàn. Ẹni àfìtọ̀pàjà, àfìtọ̀pàjà, jẹ́wọ́jẹ́wọ́ tún ń jẹ̀yàn. Èwo ni ká wá ṣe? Ẹ̀yin lẹ sọ pé ẹ má jẹ́ kí a máa dúró sórí ọ̀rọ̀ epo nìkan o, ẹ máa ṣe nǹkan ọ̀gbìn o, ẹ máa gbin nǹkan ọ̀gbìn o. Ẹ tún fún àwọn àgbẹ̀ ní ààbò tó péye láti lè jẹ́ pé kán lọ síbi oko wọn.
Ibi oko wọn.
Àwọn Fúlàní darandaran àbí àwọn jàǹdùkú tán tún lọ ń bá wọ́n tún máa pa wọ́n, nǹkan ọ̀gbìn wọn, wọ́n tún bà á jẹ́.
Jàǹdùkú,
Bàjẹ́.
Ṣé ẹni ká rìn báyìí, arìn báyìí, ẹ tún lọ wá nǹkan ẹ tún fi dàbú wa. Gbogbo wọn kàn wọ́n yóò jẹ́ ká mọ̀ pé ìjọba tó wà lóde kò nífẹ̀ẹ́ aráàlú, kò nífẹ̀ẹ́ aráàlú. Tán bá sọ pé wọ́n kàn nífẹ̀ẹ́ wa, wọ́n kàn fẹnu lásán sọ ọ́ ni. Kò rí bẹ́ẹ̀ rárá, wọn ò nífẹ̀ẹ́ wa. Tán bá máa sọ pé wọ́n nífẹ̀ẹ́ wa, ó yẹ kán ní àwọn nǹkan tán máa ṣe. Ẹ jẹ́ kí n fi àwọn orílẹ̀-èdè mìíràn ṣe àpẹẹrẹ. Ní bí orílẹ̀-èdè United States báyìí, a rí i pé gbogbo ọmọ orílẹ̀-èdè yẹn ló mọ̀ pé ìjọba orílẹ̀-èdè fẹ́ràn òun. Kì í ṣe pé bí a pé àwọn ìjọba orílẹ̀-èdè yẹn máa wá tán máa ń kéde pé "Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè, a fẹ́ràn yín o, ẹ̀yin ọmọ." Rárá, láti ibi pé ìyá lóyún ọmọ náà ti bẹ̀rẹ̀ ìtọ́jú fún ọmọ yẹn. Nígbà tí ìyá bá bímọ tán, ètò ìlera tó jẹ́ pé ibi tó jẹ́ pé wọ́n ti máa bí ọmọ yẹn, ilé ìwòsàn tó ti máa bí ọmọ yẹn, ó fi hàn ọmọ yẹn wípé ìjọba tóun wá bá ń lẹ̀ yìí o, pé wọ́n ṣe kí ni o, wọ́n tọ́jú òun. Láti bí ètò ẹ̀kọ́ fún ọmọ, ó fi hàn ọmọ wípé wọ́n tọ́jú wọn, wọ́n tún fún àwọn ọmọ ní àwọn owó, wọ́n fún wọn lówó oúnjẹ, wọ́n fún wọn lówó, àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀ láti lè fi mú wọn lórí. Kò sí bí èèyàn ṣe lè jẹ́ abáramóore jẹ tó kó mọ̀ rántí pé abẹ́ ìjọba kan lòun ti jáde, á dẹ̀ fẹ́ àti máa ṣe kí ni, kó dáàbò bo ìjọba yẹn.
Dáàbò bo ìjọba.
Ṣùgbọ́n ìjọba tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa sọ pé a nífẹ̀ẹ́ yín, a nífẹ̀ẹ́ yín, gbogbo ohun tó ń ṣe kò tọ́ka sí pé lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ wa. Wọn ò ná ní wa. Ara wọn nìkan, ètò jẹgúdújẹrá nínú ètò òṣèlú, ká kówó, ká pawó òlù ń pọ́npọ́, ká kówó òlù, ká kó. Ẹ wò ó lótú, ní àìpẹ́ yìí sìn báyìí, wọ́n fi ọ̀rọ̀ kan léde. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà pé a fẹ́ máa ra epo láti orílẹ̀-èdè Niger.
Niger.
Wọ́n ní Yorùbá ní bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, pé kéékèèké àtúmọ̀ gorí ẹni.
Kéékèèké
Bẹ́ẹ̀.
Niger lásán.
Niger tó jẹ́ pé àwa la tún fún wọn ní.
Bẹ́ẹ̀ ni.
Àwa là ń fún wọn níná.
Àwa díẹ̀ Àwa lọ ń ra epo lọ́dọ̀ wọn.
ọpọlọ wá.
Ṣe rí i pé ìyà yìí ti pọ̀ jù? Àfi kọ́lọ́hún kàn gbà wá, olóṣù.
Ẹ ṣeun gan. Bí arábìnrin Rachel, nígbà tí Comrade Michael sọ̀rọ̀, wọ́n ní ìjọba òde òní pé wọ́n ò nífẹ̀ẹ́ ará ìlú. Ní tèmi o, èmi lérò pé ìjọba ìlú wọ́n nífẹ̀ẹ́ gbogbo wa ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Kí ni ẹ̀yin gangan rí sí ọ̀rọ̀?
Lákọ̀ọ́kọ́ náà, ó dùn mí gbẹ̀yìn lólótùú ń bá bí yín ní ìbéèrè, ṣùgbọ́n màá dáhùn question yín, màá dáhùn ìbéèrè yín. Èmi rí sí ọ̀nà méjì, pàápàá jùlọ ìjọba ààrẹ Buhari, nítorí bíjọba yẹn ṣe ń lọ, wọ́n ń ṣọwọ́ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ràn aráàlú. Bóyá kí n sọ pé àwọn tí wọ́n ń gbà wọ́n ní àmọ̀ràn ló ń ṣì wọ́n darí.
ló ń ṣì wọ́n darí.
Nítorí èèyàn kan ṣáà ló sọ fún wọn pé ẹ lọ máa pín 10,000 fáwọn aráàlú. Èèyàn kan ló sọ fún wọn pé ẹ lọ dá N-Power sílẹ̀, kẹ máa san 10,000 fáwọn graduate tó ń ṣe iṣẹ́ tíṣà.
N-Power.
Èèyàn kan ló sọ fún wọn pé ẹ lọ dá N-Agric sílẹ̀. Èèyàn kan ló sọ pé ẹ lọ fáwọn àgbẹ̀ ní ajílẹ̀, ajílẹ̀ tí ò dáa.
Lẹ́yìn
Èèyàn kan ló sọ fún wọn pé
wọ́n tún dá àjọ kan kalẹ̀ tó fẹ́ máa fún àwọn ọ̀dọ́ ní èyí tí àwọn òyìnbó ń pè ní grant àti Ìfẹ́ náà tún nìyẹn náà.
Survivor fund.
Ṣé rí, mo ti sọ, fífún ará ìlú lówó kò ràn kankan lórílẹ̀‐èdè yìí.
Kí ló dé tí
Èló ló fẹ́ fún wa? Tó bá máa fún ẹnì kọ̀ọ̀kan sí pátápátá ẹ̀, ìjọba fún wa ní bóyá 30,000, tí mo dẹ̀ mọ̀ pé kò ṣeé ṣe. Iye tó máa fún yóò lè kọjá 5,000 àbí 10,000 lọ, ṣùgbọ́n ká sọ pé pátápátá ẹ̀, wọ́n fún yín ní 30,000. Kí ni 30,000 ràn lórílẹ̀‐èdè? Èló ló ń gbalé lóńdó tá a wà yìí? Kí ló ràn? Tẹ bá ń fún ènìyàn lówó, àwọn olóyìnbó wá ní, "Don't give me a fish, teach me how to fish." Má fún mi ní ẹja, kọ́ mi bó ṣe ń pẹja.
Bẹ́ẹ̀ni.
Fífún àwọn ará ìlú lójú tèmi, bí ìgbà tọkàn ń ba ará ìlú jẹ́ ni. Tẹ bá tiẹ̀ máa fún àwọn èèyàn lówó, kì í ṣe pé ẹ wá sọ di ok. Tẹ bá fún àwọn èèyàn lówó ńsìn, mélòó nu wọn lẹ tiẹ̀? Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ìǹtẹ́ ẹni kan fowó ṣe o, òun ni wọ́n fowó ṣe? Nígbà tí ààrẹ Jonathan wà lórí oyè, ó nígbà kan tó pe àwọn kan pé òkè, ẹ̀yin tẹ jẹ́ ọ̀dọ́, tẹ ní ìmọ̀ lórí bó ṣe ń ṣe òwò, ẹ máa bọ̀ ká fún yín lówó kẹ́ fi bẹ̀rẹ̀ òwò yín.
Ìgbà tí wọ́n dé, wọ́n fún wọn ní owó, wọ́n fún wọn ní billions. Owó yẹn ń lọ bí billions tí wọ́n fún wọn nígbà yẹn. Ìgbà tí wọ́n fún wọn tán, àwọn kan fi ṣiṣẹ́, a dẹ̀ rí nǹkan tí wọ́n fi ṣe. Ṣùgbọ́n ìgbà tí ààrẹ Buhari dé orí oyè, ọdún tó dé orí oyè, that was 2015, àbí? Ní ọdún 2015 yẹn gan ló wá pè wọ́n, gbogbo àwọn tí Jonathan fún lórí lówó yẹn, wọ́n pè wọ́n sí National Assembly, ìyẹn ní ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n pè wọ́n wá síbẹ̀. Ó yá, báwo lẹ ṣe náwó? Ṣé nìkan sunkún, ó ti náwó jẹ, ìtàn ni kò fowó ṣe.
Kò fowó ṣe.
Ọkùnrin yìí pàtó, mo ti ẹ̀ rántí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, fọ́nrán bó ṣe ń sunkún yẹn ó wá sí mi lórí, nítorí wọ́n fún ní bóyá 1.2 billion láti fi dá iléeṣẹ́ tí ó ń tún ọ̀nà ṣe, ìyẹn construction company. Èyí tá a ti ń gbéṣẹ́ fún bẹ́gà náà, ó ti pẹ́ díẹ̀, ká máa gbé fún àwọn ọmọ ìlú wa. Ó gbowó tán, ò náwó jẹ, ìrònú kan bá, kò mọ ibi tó fẹ́ gbé gbà, kò mọ ibi tó fẹ́ kọrí sí, kò mọ, gbogbo ẹ̀ ti dàrú. Ìyẹn ẹni tí wọ́n rí mú nìyẹn o. Ẹ jọ̀ọ́, àwọn tó wà nínú oko tí wọ́n ní BVN, wọ́n ní national ID card, wọ́n ní voters card, kò síbẹ̀ tí ẹ̀ ṣe fẹ́ sọ pé báyìí tẹ́ fi fẹ́ mọ̀ pé ọmọ ìlú gan ni wọ́n lákọ̀ọ́kọ́. Ẹ kàn máa rí wọn, ẹ kàn lọ sínú ọjà, ẹ wá rí odidi igbákejì ààrẹ á lọ sínú ọjà, á lóun pín trader money. Ṣé n tó kàn nìyẹn? Mélòó nú àwọn ìyá ọlọ́jà yẹn lẹ fẹ́ wá kan pé nǹkan bẹ owó ta fún yín o, kí lẹ fi ṣe? Ṣùgbọ́n tí ìjọba bá fẹ́ kí nǹkan kó rọrùn, ń tẹ́ lè monitor, tẹ́ lè tọ̀nà ẹ̀, tẹ́ máa fojú sí pé báyìí lówó yìí, báyìí ló gbà, ibi báyìí la ná sí ibẹ̀, òun ló yẹ kí wọ́n ṣe. Ìyẹn dẹ̀ ni pé n tó ń da àwọn aráàlú láàmú, tó jẹ́ pé àtòkè lọ́hùn ló ti wá, àwọn yẹn gangan ni kọ́kọ́ mójútó, kọ́ mú kúrò ní ojú ọ̀nà, kí nǹkan kó kọ́kọ́ bọ́ sípò. Nígbà yẹn lẹ lè wá máa sọ pé, "Ah, ẹ̀yin ará ìlú o, báyìí la ṣe fẹ́ ṣe o, báyìí la ṣe fẹ́ ṣe o." Tó bá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ará ìlú ní ẹ̀kọ́, ìyẹn ní orientation, tá a ṣí wọn lójú, ẹ là wọn lọ́yẹ̀, ah, nǹkan báyìí lórílẹ̀‐èdè yìí nílò lákòókò yìí o, ẹ̀yin ará ìlú, ẹ máa gbin ẹ̀fọ́ yín o, ẹ̀yin ará ìlú, ẹ máa rà lọ́wọ́ ara yín o. Àwọn ìṣíníyì yẹn, òun ló máa jẹ́ kí nǹkan kó bọ́ sí ojú ẹ̀ fún wa.
Ẹ ṣeun gan, arábìnrin Rachel. Ó wù wá náà kí ká máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ wa, àmọ́ wọ́n ti ń ṣọwọ́ sí wa ní ilé agbára. Àmọ́ kí a tó parí ètò wa, mo fẹ́ béèrè ìbéèrè méjì, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ dáhùn ní oníṣókí. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí nísìn, àwọn fọ́nrán kan jáde, àwọn onímọ̀ ìṣe òwò ní Nàìjíríà, àwọn kan ní pé Nàìjíríà ò ní pẹ́ jáde nínú ìpadà sẹ́yìn ọrọ̀ ajé, àwọn kan ní Nàìjíríà máa tètè jáde nínú ẹ̀. Ìbéèrè mi àkọ́kọ́ nísìn ni pé, ṣé ẹ lérò pé Nàìjíríà máa tètè jáde nínú ìpadà sẹ́yìn ọrọ̀ ajé yìí? And ìbéèrè mi kejì ni wípé, kí ni àmọ̀ràn yín sí ìjọba?
Ẹ ṣé olótùú. Lákọ̀ọ́kọ́, bóyá a máa tètè jáde kúrò nínú ètò ọrọ̀ ajé tí ó padà sẹ́yìn tàbí bóyá a ní tètè jáde, ìyẹn wà ní ọwọ́ gbogbo wa, sì wà lọ́wọ́ ìjọba. Tá a bá ṣe ohun tó yẹ kó ṣe, à jáde. Tá a bá ṣe ohun tó yẹ ká ṣe, a ò ní jáde. Bọ́rọ̀ náà ṣe rí, bí èèyàn bá ṣe dúró náà ni ó ṣe rárá, ní ó ṣe ríra inú fọ́tò, kò sá kò sí.
Kí ló yẹ ká ṣe gangan?
Àwọn ohun tó yẹ ká ṣe náà láti ń fẹnu bà látàárọ̀, olótùú. Ká ṣí ojú kúrò níbi pé ó yẹ pé epo nìkan lá jẹ́ ohun tí ó máa ń gbé ọrọ̀ ajé wa sókè. Ká wo àwọn ọ̀nà nǹkan mìíràn. Tẹ́tà bá bẹ̀rẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní wo àwọn ọ̀nà nǹkan mìíràn náà, ká mọ̀ tún àwọn tó bá lè fa wàhálà síbi irú àwọn ọ̀nà yìí, ká mú kúrò lójú ọ̀nà àwọn èèyàn. Dẹ́ni pàápàá jùlọ, ẹ jẹ́ kí ìjọba kí ó pèsè àyíká tí ó dára láti dókòwò, kí iná ìmọ̀nàmọ́ná kó má máa ṣe mọ̀nàmọ́ná, kí ọ̀nà tó dára wà. Kí olótùú, ẹ má bínú, mo fẹ́ sáré sọ ọ̀rọ̀ kékeré yìí. Ọ̀rẹ́ mi kan wà ńgbà kan, ó parí ẹ̀kọ́ rẹ̀ ní University of Ibadan. Nígbà tó wáṣẹ́ wáṣẹ́ tí ò rí, ó wá sọ pé kí lóun máa ṣe o. Ó bẹ̀rẹ̀ sí ní lọ ń ta yogurt. A gbé yogurt yẹn, á lọ gbà ní company, àwa a lọ gbé sínú ẹ̀rọ amúnkan tutù. Tó bá ti tutù, a kó lọ ilé àwọn ọmọ iléèwé girama, a lọ mọ tà ń bẹ̀. Ó dẹ̀ ní èrè tó tún rí ń bẹ̀ tó jẹ́ pé ó tún fi yẹn pa wọ́dà. Ṣùgbọ́n ìgbà tí náà tún á ṣe ségesège ńkọ́? Ṣé a sọ pé ẹni tó kàwé, a sọ pé bí apò yọ̀lẹ́ ni? Lẹ́gbàá tó tún kàwé náà, ó tún wá wọ̀rọ̀ kó fi ṣàdá, ṣùgbọ́n torí pé ìjọba ò pèsè àyíká tó dára tó láti dókòwò, irú gbé ní irú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀. Àìmọye ọmọ irú Nàìjíríà tó yẹ pé wọ́n ti ní irú ìdojúkọ yẹn. So ká ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, tá a bá ṣe é, á tètè kúrò nínú ètò ọrọ̀ ajé tó padà sẹ́yìn.
Ẹ ṣeun gan, Comrade Michael. Arábìnrin Rachel, Ṣé ẹ lérò wípé Nàìjíríà máa tètè jáde ní ìpadà sẹ́yìn ọrọ̀ ajé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti wípé kí ni àmọ̀ràn yín gan sí ìjọba?
Èmi lákọ̀ọ́kọ́, mi ò kí ń ṣe onímọ̀ ọrọ̀ ajé. Àwọn onímọ̀ ọrọ̀ ajé, àwọn tó ti wò ó fín, àwọn ló lè sọ fún wa bóyá a máa tètè jáde àbí a ní tètè jáde. Ṣùgbọ́n ní ìwòye tèmi, ní ìwòye layman, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa sọ, ìyẹn ẹni tí ò ní mọ̀ ẹ̀ tó, èmi ò lérò pé a máa tètè jáde. Nǹkan kan ló tì wá wọbẹ̀. Ìjọba wa dẹ̀ ṣe ń sọ pé àwọn sì fẹ́ lọ yáwó sí i. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò wòye pé a lè jáde, a lè tètè jáde gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń wò ó. Ṣùgbọ́n táwọn tó nímọ̀ ẹ̀, àwọn tó kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, tán bá wò ó fín, tí wọ́n ṣàyẹ̀wò ẹ̀, tán gbé sọ́tún, tán gbé sósì, àwọn ló lè sọ fún wa bóyá a máa tètè jáde nínú ẹ̀. Àmọ̀ràn mi sí ìjọba àti sí àwa ará ìlú lákọ̀ọ́kọ́ ni pé ká máa ra nǹkan ara wa. Ẹ má dọ́jà kẹ́ sọ pé fẹ́ lọ ra búrẹ́dì Cameroon.
Mango, mango.
Mango Nàìjíríà yẹn gan-an òun ni kẹ́ ẹ rà.
Mango UK.
Torí nígbà tẹ́ bá ń rà á, bẹ́ẹ̀ ni, nígbà tẹ́ bá ń rà á, àwọn àgbẹ̀ tó bá jẹ́ 10 lọ́gbìn lọ́sẹ̀ yìí, tẹ́ bá tètè ra mẹ́wẹ̀ẹ̀wá kúrò ńbẹ̀, tówó wọlé, wọ́n á sọ di 15. Láti 15, ọjà yẹn á máa ṣe kíni, á máa fẹ̀ sí i. So àyè aráàlú, ká máa ra nǹkan tó jẹ́ ti orílẹ̀-èdè wa, àti ìjọba wa kó pèsè àwọn ohun tó yẹ fún àwọn àgbẹ̀ wọ̀nyí àti àwọn tó ń ṣiṣẹ́ wọ̀nyí, kó pèsè ohun tó tán nílò fún wọn láti mú kí ohun gbogbo kó bọ́ sí ìrọ̀rùn fún wa.
Tán nílò. Kó rọrùn. Ẹ ṣeun gan, ẹ̀yin àlejò wa.
Ẹ ṣé.
Ẹ ṣé, olótùú.
kú àlejò wa.
Mo lérò wípé tí a bá tún pè yín ní ọjọ́ mi, ẹ tún jẹ́ wa.
Ẹ lágbára Ọlọ́run.
Tọ́ ẹ̀yin ará ilé, kò jù báyìí lọ náà. Mo lérò pé ẹ ti gbádùn ètò Ó ń Gbóná Fẹlifẹli tiwa lónìí. Tó bá wá rí bẹ́ẹ̀, kẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ mi, ọjọ́ ire. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adéníyì Ọlátúbọ̀sún.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ bẹ́ẹ̀ ni.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu.
Bẹ́ẹ̀ni.
Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀n kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Padà sórí ètò Ó ń Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.